Gbàdúrà ní ìṣẹ́jú yìí, bí Olúwa ti dá ẹ̀mí rẹ̀ sí ti orí ọjọ́ òní Sunday, lórúkọ Jésù Kristi, ire àti àánú ọjọ́ òní kó tẹ̀ ọ́ lọ́wọ́. Bí o ti ń lọ sílé Olúwa láti lọ jọ́sìn, mo gbàdúrà, ògo tó ń dúró dè ọ́ kó lọ gbà á, ìbùkún tó ń dúró dè ọ́ kó lọ gbà á, ìyanu kó lọ gbà á. Bí o ti ń jọ́sìn níwájú Olúwa láàárọ̀ kùtù lórúkọ Jésù Kristi, mo wí pé ilẹ̀kùn ìyanu kó ṣí fún ọ níbẹ̀. Mo gbàládùá, ogun tó o gbé lọ ò ní gbà sílé lórúkọ Jésù. Bí o ti ń rí àyè fún Ọlọ́run lónìí, lórúkọ Jésù Kristi, kó rí àyè fún ọ. Nínú ìsìn náà wàá rí Olúwa, nínú ìsìn náà wàá rí Olúwa. Áńgẹ́lì yóò bá ọ pàdé lórúkọ Jésù Kristi. Ó rọwọ́ Ọlọ́run sí rere, ìyanu ó ṣẹlẹ̀. Mo gbàdúrà, àníyàn rẹ lórúkọ Jésù, Olúwa bá pàdé, ìyanu ṣẹlẹ̀, orúkọ Olúwa yóò di àyìn lógo. Nígbà tẹ́ ó parí ìsìn náà, ó wà lé pẹ̀lú ìbùkún Olúwa. Bẹ́ẹ̀ ni kò sì rí, ó dára fún ọ. Olúwa kó máa bá ọ lọ. Ó rí àánú gbà lónìí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.